Kúlì Allahumma malika limuliki tuti mulika man tashau wa tanzi'u mulika man tashau wa tu'izzu man tashau wa tuzillu man tashau biyadika alkhairu innaka ala kulli shay'in qadir. Tuliju layla fi nahari wa tuliju nahara fil layli wa tukhriju hayya minal mayyiti wa tukhriju mayyita minal hayyi wa tarzuqu man tashau bighairi hisab. Ṣéun Ọlọ́run, má gbà láàfíà kankan nínú ayé wa, má gbà láàfíà wa o, má gbà láàfíà. Ìwọ ló ń fúnni lálàáfíà, fún máa fún wa lálàáfíà, fún mi lálàáfíà o, fún mi lálàáfíà, fún mi lálàáfíà, má pa mí báyìí o, fún mi lọ́lá o, ṣàánú fún mi o, ràn mí lọ́wọ́ o, Ọlọ́run ìyanu. Bẹ́ẹ̀tìlẹ̀ àtíkì ni mo wà yìí, bẹ́ẹ̀tìlẹ̀ àtíkì ni mo wà yìí, Kàábà ni mo wà yìí. Má gba àlàáfíà mi, má gbọ́lá mi, ìwọ ló ń fúnni lọ́lá, ìwọ ló bá.
Tẹ̀lúwọ̀n Ọba Abdulrasheed, Ọba Olú Ìwó of Ìwó land, Tẹ̀lúwọ̀n, ṣé yìí tẹ́ ẹ̀dẹ̀ tún gbé jáde yìí, ṣé ó dẹ̀ dáa? Tẹ̀lúwọ̀n Ọba Olúwo, wọ́n ní nǹkan mà ṣe o, nǹkan ti kán, igi ti dá lóko, ó ti para ilé, ajá ti jìn, ó ti pèrò ọ̀nà. Àbẹ́yìn ò rí nǹkan tí mo rí ni? Kí lẹ́yìn náà rí nínú fídíò tí mo gbé wọlé yẹn? Ṣebí ọba Olúwo nìyẹn. Ẹjọ́, ṣé bẹ́ẹ̀ náà ni kò sí àṣà àti ìṣe kankan mọ́ nílẹ̀ Yorùbá? So gbogbo nǹkan lẹ̀ Yorùbá nísìn, ó ti di rédèrèdè, rádaràda, anybody kàn lè máa ṣe bó ṣe wù ú. Ó ga ọ. Ṣebí lára àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tèmi délé ayé bá òun ni wípé ìjọ tí wọ́n bá ti ná gbalaja fún kábíyèsí, tó pè ní kábíyèsí o, kábíyèsí o, tó jọba nílẹ̀ Yorùbá, títí dọjọ́ tẹ́niyẹn máa fi lè rèwàlẹ̀ àṣà, wọn ò gbúdọ̀ rí àtàrí ẹ̀ mọ́. Àbí mi ìmọ̀ pé ti yí padà? Kí ló dé tẹ́ ẹ̀yin Yorùbá ò wá ṣe ká ẹ gbé jáde sí orí social media? Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ká ẹ wá ṣe ní meeting, torí ó dẹ̀ pé caucus by caucus lọ́rọ̀ Nàìjíríà dẹ̀gbà àti ilẹ̀ Yorùbá báyìí sìn. Kẹ́yìn ọba náà kẹ́ tún ṣe meeting tiyín náà gẹ́gẹ́ bí àwọn gómìnà ṣe, gómìnà bọ́n ṣe tiwọn lánàá. Kẹ́yìn náà sọ wípé nítọ̀dọ̀ titi yín o, ẹ ti bà àṣà jẹ́, ẹ ti bà ìṣe jẹ́, ọba gan lè, ọba lè ṣe ẹni àwọ̀ bá ṣe wù ú, kò sí nǹkan tó kan anybody. Ẹ kúkú sọ fún wa pé ẹ ti pàṣàrún. Àbí kò ń ṣe àtàrí ọba Tẹ̀lú Olúwo òun ni mò ń wò yìí tí ìwà tèmi jọ ń wò yìí? Yes, all of us are equal in the presence of God, yes, but sẹ́ lẹ́nu ẹni tí ó ń pariwo àṣà ìṣe ẹ̀kíní kan all the time, ǹjẹ́ nǹkan tí ò ń wò nínú fídíò Olúwo tó ṣí orí sílẹ̀ tí ìwọ àtẹ̀mí ń wo àtàrí ẹ̀ nísìn, ǹjẹ́ ó tọ́nà nílẹ̀ Yorùbá fún ọba aládé bí? Mo mọ̀ wípé ọlọ́pọlọ pípé ní gbogbo wa. Tó bá wá rí bẹ́ẹ̀, mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára kòwé kókó kókó òun ni mò ń jẹ́. Tọ́ nǹkan kan wà tí mo fẹ́ fi hàn wá, ẹ má bínú sí mi. Mo kàn fẹ́ kí ẹ̀yin àtèmi ká jọ gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu ọba Olúwo fúnra lára wọn.
All these àwọn olórìṣà kan gbé ẹ̀sìn wọn kúrò lọ́dọ̀ ti àṣà tiwa, wọ́n fi ń bà àṣà wa jẹ́, wọ́n fi ń bà àṣẹ wa jẹ́. Ẹ má gbé ẹ̀sìn wa bà ìṣe wa jẹ́. Even the culture, the tradition, and what we want people to know that is that when it comes to idolatry, idol worshiping or something, it is not part of our culture. It is a religion. Religion is man-made.
Eh?
Our culture is my identity. My culture, my tradition is different.
Ẹ má bínú, ṣe gbọ́ nǹkan tí Olúwo sọ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní religion is a man-made. Hey! Olúwo, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ help ayé mi. Mo nídìí comment ẹ lábẹ́ fídíò. Ìwọ tó o bá ti ń gbọ́ oríṣiríṣi àti iye ọdún tí Olúwo ti jọba tó ti ń gbógun ti àṣà ìṣe ilẹ̀ Yorùbá nítorí ẹ̀sìn, for somebody like ọba Olúwo láti la ẹnu wọn láti sọ wípé religion Is a man-made. A jẹ́ wípé tolúwo yé, a jẹ́ wípé tí olú Ìwó tẹ́lú wọn ó yẹ gbogbo ọ̀rọ̀ kò bá kùn gbé tó ń bá gbogbo ẹlẹ́sìn àgàgà ẹ̀jẹ̀ àsọ pé ẹ̀sìn ìṣẹ̀ǹdáyé, ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ṣé mo pé Olúwo gbogbo nǹkan ìṣẹ̀ṣe pátápátá ló ń gbógun tì, òun àti cousin ẹ̀, òun àti èèyàn ẹ̀, ẹ̀yìn kí lorúkọ ẹ̀, Tayun, kí lorúkọ Mr. Tayun, Mr. Jihadist Imra, kí ló lóun jẹ yẹn náà? Ó joyè kan tó ní gbogbo Ìwó, Mufti of Ìwó. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Olúwo? Ìwọ tó o bá wá jọmọ Yorùbá tó lọ ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn, ó ti wọ náà. Kò ṣe pé ó wọgbó wọ náà ni, torí tó bá lọ ń gbọ́rọ̀ ẹnu àwọn people tó lọ ń tàpá sí gbogbo àṣà ìṣe ilẹ̀ Yorùbá, tí wọn náà bá wọn condemn torí wípé wọ́n ń gbowó lọ́wọ́ àwọn Saudi kán lè ṣiṣẹ́ wọn, kán lè rí wípé wọ́n ń ṣiṣẹ́, tí wọn náà tó ń gbógun ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ọ̀run ẹ̀ ló ń tàpá sí. Àbólúwo kọ́ ló gbọ́ lẹ́nu ẹ̀ sìn tó ní àṣà ẹ̀, ó ní religion is a man-made, wípé religion o, ènìyàn ló dá religion. Kí ni nǹkan tá a dẹ̀ ń sọ fún yín látijọ́ yìí pé ẹ̀sìn ò gbé ẹdẹ́jọba ọ̀run, ilé ayé ló bẹ́sìn, ènìyàn ló fà á, ènìyàn ló kó jọ. Anybody ló lè, èèyàn kan lè dìde lọ́la kó ní àwọn kan wà tán ló jẹ́ pé tán bá fẹ́ sin Ọlọ́run tí wọ́n, ìhòòhò náà máa wà, àwọn kan ń jẹ grass. Bó bá ṣe wù ẹ́ ló ṣe lè ṣe ọ̀nà títí ẹ̀, èyí tó bá tí ìgbàgbọ́ ẹ̀ bá rọ̀ mọ́ ni. Ní ìgbà tí ọba Olúwo ń sọ wípé ẹ̀sìn àtọwọ́dá àwọn ènìyàn ni, kì í ṣe Ọlọ́run. Ẹ̀sìn Olúwo ní ẹ̀sìn is a what? Is a man-made. Dẹ́ kí ló dé tí Olúwo wá ń gbógun ti àwọn oníṣẹ̀ṣe? Ẹ bá mi bèrè lọ́wọ́ Olúwo, kí ló dé tó wá ń condemn àwọn oníṣẹ̀ṣe wípé kán pa ìṣẹ̀ṣe run, kán má ṣe gbá, kán má ṣe this, kán má ṣe that, mùsùlùmí nìkan, ẹ̀sìn Islam nìkan ló lè fi rí ìjọba ọ̀run wọ̀, nígbà tí Olúwo mọ̀ wípé is a man-made? Ṣe ti wá rí wípé intentionally there is something tí ìwọ ò mọ̀ tó òun ládẹ́ ń pariwo fún ẹ wípé gbogbo ọ̀rẹ́ ẹnu Olúwo àti Mufti, má tẹ̀lé, torí owó connection ni. Ṣe mọ̀ wípé family Bayero ni, kì í ṣe Emir Bayero tí wọ́n dethrone lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun kọ́ ni bàbá ìyàwó ẹ̀ gangan gan o, bọ̀ ó rí ilé ìyàwó tẹ̀lú wọn Olúwo, ó rí ẹ mọ̀ pé Fúlàní ni, ó relate mọ́ Bayero. Fúlàní ní àbáwùsà àti èyí tẹ́ bá jẹ́ ń bẹ̀, ó ṣáà relate mọ́ Bayero ìtàn dethrone, emir tán dethrone lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé kò sí nǹkan tó bá ń ṣe ní North, ẹ̀ rí Olúwo láàrin wọn. Ṣùgbọ́n jọ ti notice pé kò sí àwọn ìjòkó lọ́balọ́ba tí wọ́n bá ná jókòó ń ṣàpérò àbí nǹkan kan míì sọ party o. Ìjọ wo ló ti bá wọn rí Olúwo láàrin wọn? Ìjọ wo lẹ ti bá wọn rí Olúwo láàrin wọn tó já sí wípé Olúwo kàn hate everything about ilẹ̀ Yorùbá? Nítorí kí ni? Nítorí owó tí wọ́n ń gbà ní ọwọ́ wọn ní Saudi, òun àti brother ẹ̀ Mufti. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Wà á nírọ́ ni, mò ń bọ̀.
Ọ̀nà wò lágbà ń lu jìbìtì?
Onígbàdé ní gbogbo wa là ń ṣe kinú.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ní ẹ̀kẹ́ fẹ́ Ẹ̀sẹ̀ náà ṣe pé.
Ọlọ́run jọ̀dá. Ẹlẹ́ẹ̀kejì lọ́ndà ti àwọn àwa tá à ń jẹ́ àfa. Ọ̀nà wò lágbà ń lu jìbìtì?
Onígbàdé ní gbogbo wa là ń ṣe kinú.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ní ẹ̀kẹ́ fẹ́ Ẹ̀sẹ̀ náà ṣe pé.
Ọlọ́run jọ̀dá. Ẹ̀jẹ̀ àmọ́ ṣé báwọn àfarabalẹ̀, ṣé báwọn àfa ni wọ́n takò mí? Ẹ̀jẹ̀ àgbẹ̀ tiwa wá.
Mo fẹ́ ní ẹ̀yọ́ wá kó mẹ́ni.
Ẹ̀jẹ̀ àgbẹ̀ wa. Ọ̀nà wò lágbà ń lu jìbìtì? Gbogbo àwọn àfarabalẹ̀, gbogbo àfa tí Saudi fún lówó pé kí wọ́n wá fi owó òun ṣàánú àwọn aláìní tí yà ń jẹ, torí nǹkan sọ fún Saudi ni àwọn lágbára Saudi ni pé mùsùlùmí tí ń bẹ Nàìjíríà, ìyà ń jẹ wọn, ebi ń pa wọn.
Tó ń gbọ́.
Wọn àrí lè kéwù lọ, wọn àrí mọ́sálásí, wọn àti nǹkankan. Lárúbáwá wa ní tẹ́sí wo lẹ fẹ́?
Nínú mọ́sálásí àbílẹ̀ kéwù.
Irú nǹkan báyìí la fẹ́. Tí wọ́n bá gba owó yẹn jáde, wọ́n kọ́kọ́ gba ìlàjì owó, ẹ máa lọ bá ṣe lọ. Wọ́n wà lọ wá mọ́sálásí kan tó ní àlàáfíà. Àwọn kan ti wá àwọn. Ẹnìkan ló sọ fún mi. Mọ́sálásí ọ̀kẹ́ tí wọ́n mọ tí bàbá rẹ̀ ò náwó mẹ́, táwọn fámìlì ìran rẹ̀ ò ní náírà kan mẹ́, ó sì fídíò rẹ̀.
Yóò send ẹ̀ sí Lárúbáwá.
Ṣé ń gbọ́?
Àwọn míì fídíò mọ́sálásí míì, wọ́n á send ẹ̀ sí Lárúbáwá. Wọ́n ní tọ́ ibi táwọn bá mọ́sálásí táwọn ń kọ́, ibi táwọn bá ní ah project yẹ owó yòókù rẹ̀ tọ́ra. Àwọn Lárúbáwá tí wọ́n gbowó fún wọn, àwọn ní àmọ́ náà wọ́n ń gbé fún Lárúbáwá. Àwọn olówó ilẹ̀ Lárúbáwá ni wọ́n ń gbé fáwọn àfa wọn. Àmọ́ àwọn àfa tí wọ́n ní àmọ́ náà, àwọn gbé jáde àgbà wọn náà gbọ́n lu yín lọ lè ṣe. Tọ́ba ti wá gba owó yẹn, bọ́yọ̀ gba bíi 3 billion lágbèjúwe, Yóò wá ná 500 million out of 3 billion.
Lápèjúwe. Billion.
O ti yé báwọn, 2.5 million tó kù, o ti yé?
Billion.
Yọ ẹ billion tó kù sí, yọ wá dá yòókù sí Àpò.
àpò ara rẹ̀.
Ibẹ̀ ló ti build ilé ìwé.
Lórí orúkọ tẹ́ni.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé.
Ibẹ̀ ló ti build Ilé kéwú ara tiẹ̀.
Ilé kéwú.
Ibẹ̀ ló ti dá company lẹ̀.
Dalé iṣẹ́ lẹ̀.
Ibẹ̀ ló ti ra mọ́tò, ló ti ní gbogbo nǹkan.
Bẹ̀ni tí ń tọ́ mọ.
Dédé tí àwọn ọmọ tẹ́ ń gbé ìyàwó òun ṣe náà.
Go slow.
Nǹkan kan náà.
Ó ti dá báyìí.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Àbẹ́ ẹ ti gbọ́? Má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn tanná fún ẹ. Irọ́ lolúwo ń pa. Gbogbo bó ṣe sọ oníṣẹ̀ṣe oníkìníkan kìnìkan, ìjókíjó tó o bá tún rí olúwo tó bá sọ pé ẹ igbá kan, ìṣẹ̀ṣe kan kán má wàá ṣẹ̀ṣẹ̀ṣe ń bì kan, bàbá ńlá irọ́ ni. Torí ẹ̀sìn, bí ẹ̀sìn mùsùlùmí ṣe wà tí wọ́n fi Arabic tó fi ń gbàdúrà, Arabic is a language. Tó bá wù mí, mo lè lọ́kọ́ láì ṣe Muslim. Àìmọye àwọn kinní wọ́n wà ń bí dáadáa. Ẹ má jẹ́ kí wọ́n halẹ̀ mọ́ yín. Wọ́n fi yín gbowó lọ́wọ́ àwọn ará Saudi ni. Owó yẹn ò dẹ̀ ní dọ́dọ̀ yín. Tí olúwo bá fẹnu ara wọn sọ fúnra tán sọnù fídíò tí wọ́n tó fetí ara ẹ̀ gbọ́ yẹn wípé ẹ̀sìn is just a man-made religion, is just a man-made. Kí ló wá kan, kí ló wá dé tí olúwo àti mọ́fítì Ìwó tí wọ́n ń gbógun ti ìṣẹ̀ṣe? Ẹ wá wo bí olúwo bó ṣe ń tàpá sí ìṣẹ̀ṣe. Èmi wá fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà lórílẹ̀‐èdè àgbáńlá yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ bá wa invite olúwo. Ìdí tó fi ń tàpá sí ìṣẹ̀ṣe wa, torí wọ́n sọ pé tẹ́ bá ti jẹ ọba, gbogbo ládéládé, àbùkù rèé o, àbùkù ń bọ̀ rèé o, àbùkù ń bọ̀ rèé. Ṣé mo pé nǹkan tẹ́ máa ń ṣe tó máa ń bí àwa nínú, tá máa sọ fún yín pé a ò fẹ́, ẹ yé ba ìṣẹ̀ṣe, ẹ má ba gbogbo nǹkan lẹ Yorùbá jẹ́, ẹ má bà jẹ́, torí àwọn tẹ́ ẹ bá tó kúrò lórí àpèrè yẹn tẹ́ fi débẹ̀, wọn ò bá jẹ́ lẹ ṣiṣẹ́ rí àpèrè yẹn o. Ìbàjẹ́ wípé bóníkálùkù yín ṣe ń ṣe, kò sẹ́ni máa mú mi, kò sẹ́ni máa yẹ̀ mí lọ́wọ́ wò, mò ń ṣe bó ṣe wù mí. Nǹkan tó bá mú kábíyèsí kan ní Ogun State tí wọ́n náwó tá a like bó ṣe ṣe pẹ̀lú orí adé, tá a pariwo, tí ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ pé ọba yẹn, tẹ́ ẹ sì suspend wọn fún how many months, tí kò dẹ̀ rújú. Àsìkò tí tó tẹ́ máa bá wa pé olúwo kó fi ilẹ̀ Yorùbá lọ́rùn sílẹ̀, tí adé tó dé, because ó ti ṣó lójú ti tèmi, lọ́dọ̀ ti tèmi, adé yẹn ní olúwo lára. Ara olúwo ò balẹ̀, ó kàn look like èèyàn tó wà òkè lójú yín ni, kò gbádùn. Ibẹ̀ yẹn ní lára, there is something tó ń gbé ibẹ̀ yẹn, tó ń fi kinní kan ra ìdí olúwo, because ọ̀rọ̀ ẹnu ẹ̀, bó ṣe máa ń ṣe most of the time, bó ṣe máa ń sọ̀rọ̀ concerning ilẹ̀ Yorùbá, no, ilé ìpínlẹ̀ bí ìgbà tí ilẹ̀ Yorùbá ń gbógun tì í. Ó ò lè torí pé o fẹ́ please àwọn èèyàn kan, business partner ẹ àbí religion partner yín, kẹ́ ẹ wá torí ẹ̀kẹ́ nípa ẹ máa bà ilẹ̀ Yorùbá jẹ́. Àwa ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin kábíyèsí wa, ẹ bá wa summon olúwo kán yé ba ìṣẹ̀ṣe jẹ́ nílẹ̀ Yorùbá mọ́. Enough is enough. Kí ló dé? Ẹ wo bó ṣe bí wọ́n ní wọn kì í rí àárín orí ọba ni. Ẹ wo àárín orí olúwo kan ló wò yìí. Ẹ̀yin kan bẹ́ẹ̀ sẹ́ ẹni ṣe ni wọ́n ń rí fín. Ṣé olúwo ò ti rí rẹ̀ fín pẹ̀lú nǹkan tó ṣe yẹn báyìí sìn? Àti di nǹkan kan náà náà. Ṣebí àárín orí yẹn wà lára nǹkan tó fi ń dẹ́rù, tẹ́yà fi ń ṣe ẹ̀rù jẹ̀jẹ̀ fún kábíyèsí. Nígbà tá a dẹ̀ ti rí àárín orí, àti di kankan náà nìyẹn. Ah, mate ní olúwo, how are you rẹ? Ó yá, gba five, take five, olúwo jáde, take five.
Ẹ má gbé ẹ̀sìn wọn kúrò lọ́dọ̀ tí àṣà tiwa. Wọ́n fi ń bà àṣà wa jẹ́, wọ́n fi ń bà àṣà wa jẹ́. Ẹ má gbé ẹ̀sìn wa bà ìṣe wa jẹ́. Even the culture, the tradition, and what we want people to know that is that when it comes to idolatry, idol worshiping or something, it is not part of our culture. It is a religion. Religion is man-made. Our culture is my identity. My culture, my tradition is different from religion. And The religion, the idolatry religion or pagan religion is affecting our culture. Why? You, are you a Yoruba man?
Yes, I am.
If you wear Ofi and you use Beads, you use it every day, what will people call you?
Beads.
Ìyẹn kọ́ ni à ń bá ẹ sọ, Olúwo. Ẹ ti sọ nísìnyí, ẹ ní ìṣẹ̀ṣe ó ń gbógun ti àṣà ilẹ̀ Yorùbá. Lọ́nà wo ni ìṣẹ̀ṣe ṣe ń gbógun ti àṣà ilẹ̀ Yorùbá? Ẹ bá mi bèrè lọ́wọ́ Tẹ̀lú. Hatred ti jẹ́ nífun àtẹ̀dọ̀. Ọ̀nà wo ni ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìṣẹ̀ṣe, bí ẹ̀sìn mùsùlùmí náà ṣe wà, bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà ṣe wà, ọ̀nà wo ni ó ń gbà tó fi ń gbógun ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá? Gẹ́gẹ́ bí Olúwo ṣe sọ, èmi ò rí ibi tí ẹ̀sìn ìṣẹ̀ṣe tó ti gbógun ti àṣà àti ìṣe. Ẹ jẹ́ kẹ́lẹ́sìn ó ṣẹ̀sìn ẹ̀. Nǹkan tó bá mú àwọn oníṣẹ̀ṣe tí wọn ò gbógun tì yín, Olúwo, pé kó sin nǹkan tó bá wùn ẹ́, kó sìn, kó ṣẹ̀sìn ẹ bó ṣe wùn ẹ́. Ẹ ò ní right láti gbógun ti ẹ ní ẹ̀sìn mìíràn, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ síta wípé man-made ni. Ẹ respect ẹ̀sìn tẹ́yìn choose. Then tẹ́ ẹ bá wá fẹ́ gbé ìgbésí ayé àlàáfíà tí ò ń ṣe wípé ẹ ti ń bá nǹkan míì bọ̀, ẹ ò ní right láti condemn any other ẹ̀sìn yàtọ̀ fún ẹ̀sìn yín. Ẹ ò ní right ẹ̀, ìkọjá àyè ni.
Ẹ káàsán o, gbogbo àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ti ṣe mọ èmi, Àròlé Olódùmarè Adéwálé Àkànmú, Olúwo tilẹ̀ Ìwó. Nípa tàṣà, tó bá jẹ́ tàṣà ni, àṣà mi pé mo sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè fún ọ̀rọ̀ àṣà gbígbéga èyí tí ìrọ̀bà náà tó wò fi tó mi. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àṣà, ọ̀rọ̀ egúngún tún ti ń bọ̀ ní ìsìn tí mo sọ nípa ọ̀rọ̀ egúngún. Àwọn egúngún ò ní wọn ò ní rí mi kí n bá wọn ṣe egúngún tí wọn ò bá ti lè yí padà sí dáadáa. Ìdàgbàsókè gbọ́dọ̀ máa bá, kì í ṣe ká máa ṣe egúngún nígbà tá ìṣe ẹran, kéèyàn lọ wá ọ̀rẹ́ kó máa nara wọn, kí wọ́n wá dà á tí wọ́n máa sára wọn. Àwọn èsì ẹran tí ìlú míì bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ìlú míì náà wà tó yẹ pé wọ́n máa ń ṣe ọdún tí wọ́n máa sára wọn ládàá, tí wọ́n máa ṣe odò, ṣùgbọ́n àwọn èsì ẹran. Ọdún egúngún tẹ bá ti ń ṣe, tẹ̀ ń nara yín, tẹ́ lẹ́ ń bọ̀rìṣà, mi ò gbà. Ẹ̀mí àwọn baba ńlá tèmi bọ̀rìṣà, Odùduwà ọ̀bọ̀rìṣà, baba ńlá mi ọ̀bọ̀rìṣà. Èmi ọba láláṣẹ, aláṣẹ lórí àwọn tó ní sàdánì. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ orò. Orò láyé àtijọ́ tí ò tí ì sí iṣẹ́, tí ò tí ì sí mechanized farming ni wọ́n máa dé èèyàn mọ́lé. Tó o bá ti dé èèyàn mọ́lé ní ìsìn pé kó má jáde nítorí orò tiẹ̀.
Ṣé ti wá gbọ́ báyìí? Ṣé gbọ́? Ó ní ọdún eégún, wọ́n nara wọn. Ẹ bá mi béèrè lọ́wọ́ Tẹ̀lú, kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn tó ń ṣọdún eégún tó ń fínra wọn? Ṣáwọn tí wọ́n nara wọn lẹ́gbẹ̀ẹ́ yẹn ni wọ́n wá bá yín ni wípé ó ń dùn àwọn? Mi ò understand. Wọ́n ní bọ́n ṣe ń ṣe orò wọn nìyẹn. Tẹ́ ẹ bá wá ní pé kí wọ́n adjust ẹ̀, kò dìgbà tẹ́ ẹ bá wá sí public. You can as well call them, invite them, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ wípé ókè o, bẹ́ẹ̀ ṣe ń nọra yín yẹn, ẹ má máa lo ẹgba sànsàn. Bó jẹ́ àwọn nǹkan kan, ẹ máa create nǹkan kan, bóyá bí aṣọ tí ò ní ní any effect lára. Ẹ̀yin náà dẹ̀ tó ti wá sọ tán. Ẹni dòó kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ Tẹ̀lú, ṣé wọn kì í ṣe ní north? Àbí ẹ̀rí ọdún tí wọ́n ṣe ní north tán máa yọ ahọ́n báyìí, tán máa mú ọ̀bẹ, tán máa gé báyìí, tán máa gé? Ẹ tí ì rí ìkọ́ṣẹ́ wọn kan ní ọdún festival kan tán bá ń ṣe, tán máa mú àdá tó ṣàpù bàjẹ́, tá máa fi ṣe ọrùn wọn yẹ́hùn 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 tí ò sì gé. Olúwo, ẹ sọ nípa ìyẹn. Kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo nǹkan ilẹ̀ Yorùbá ló níyín lára? Torí ó ti níyín lára, ara níyín gan ni. Tí ẹ bá dẹ̀ jáwọ́ láti gbógun ti ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá gbógun ti yín o. Eré lẹ dẹ̀ pé o, eré lẹ pé o. Àwa pé ilẹ̀ Yorùbá bó ṣe ń pè é.
Kò dìgbà tó o bá di babaláwo àbò oníṣègùn kankan, kò dìgbà tó o bá jẹ́ abọ̀rìṣà àbí tó o jẹ́ Daddy G.O àbí prophet àbí nǹkan kan. Ọlọ́run dá wa jura wa lọ. À á pè é ní bó ṣe ń pè é, ọ̀rọ̀ á jáde, àṣẹ á tẹ̀lé. Ara níyín tí ẹ ò bá fi ilẹ̀ Yorùbá lọ́rùn sílẹ̀. Olúwo, àwa pé ilẹ̀ Yorùbá kó dìde ogun tìyín, ogun á dìde tìyín. Ẹ fi ilẹ̀ Yorùbá lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kí oníkálukú ṣe bó ṣe wù ú ní ọ̀nà tó tọ́ tí ò sì para wọn lára. Ẹ fi wálẹ̀ o, ẹ fi wálẹ̀ o. Ẹ̀yin tèmi, kí lẹ rí sọ̀rọ̀ tí mo àlàyé tí mo ṣe kalẹ̀? Ẹ̀yin oyin mùsùlùmí, mi ò tàpá sí ẹ̀sìn Islam, àbí kò yé yín? Mo respect gbogbo religion pátápátá, ṣùgbọ́n àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó tí ò tọ́, ẹ jẹ́ ká sọ. Ẹ bá mi dá sí níbi comment section. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, bá mi pín kó lọ fà ó ṣe.